Ẹ káàbọ̀ sí abala ìkẹta. Ọlọ́kadà jẹ́ ọlọ́kadà alákọ̀ọ́kọ́ tí ó gbé mi, tí ó ṣetán láti gbé mi lọ sí Old Garage láì gbowó lọ́wọ́ mi. Inú mi dùn gan-an. So nígbà tó gbé mi lọ, a padà síbi tí kámẹ́rà wà. Mo dẹ̀ transfer ₦5,000 fún wọn láti appreciate nǹkan tí wọ́n ṣe. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ẹnu wọn.
Tí mo try different bike man, so kò sẹ́ni tó ràn mí lọ́wọ́, but this brother, àwọn ní ọlọ́kadà tó kọ́kọ́ ràn mí lọ́wọ́. So kí lórúkọ yín, sir?
My name is Azeez Isiaka. Orúkọ mi, Azeez Isiaka ni orúkọ mi.
Kí ni ìdí tẹ́ fi ràn mí lọ́wọ́?
Ah, gẹ́gẹ́ bí ọmọ èèyàn, èèyàn ní láti máa ran ọmọ ẹ̀dá ẹgbẹ́ náà lọ́wọ́ nígbàkigbà tó bá wà nínú ìṣòro kan tàbí òmíì. So that is why tó jẹ́ kí n ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ni, sir. So aṣọ tí mo fún yín, ó wá látọ̀dọ̀ Madam Olórí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Madam Olórí. Oore tí ẹ ṣe fún mi náà, Ọlọ́run á ṣẹ̀san oore náà padà fún yín. Ẹ̀yin náà ò ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú. Ọlọ́run á túbọ̀ máa gbé ọwọ́ yín sókè. Àlùbáríkà láhùlà wàlá quwwata illa billahi al-azim.
Ẹ ṣé gan ni, sir. Ọlọ́run àti máa ràn yín lọ́wọ́, sir. Kẹ́ máa ṣe é lọ.
Bóyá.